Báyìí la ṣe rí veteran Nollywood actor wa Prince Jide Kosoko àti Tóyìn Abraham tí wọ́n jọ ní lovely time on location set. Ah, fíìmù yẹn máa dùn gidi gan o. In fact, àríbí Tóyìn náà ti ṣe lọ fún movie premiere lánàá tí title ẹ̀ jẹ́ Àjọṣepọ̀. Actress Bọ́lájí Ògúnmọ́lá la rí tó produce ẹ̀. Bá ṣe rí Tóyìn yẹn, bó ṣe bẹ̀rẹ̀ sí ń bá Prince Jide Kosoko ṣe àwàdà ní àtìgbà tó ń shoot movie yìí lọ́wọ́. Ó ní ẹ wípé orúkọ làwọn máa ń pe Prince Jide Kosoko lọ́báyá ló bá ní àràrà o. Àwọn fans wípé ká má bínú, daddy. Tẹ bá ń gbọ́ ọ̀gá veteran, òun ni Prince Jide Kosoko jẹ́ fún ọ. Bó ṣe bẹ̀rẹ̀ sí jọ ń ṣe àwàdà papọ̀ ni. You know Tóyìn is very lovely. Tó bá ti wà pẹ̀lú àwọn colleague ẹ̀ báyìí, especially àwọn senior colleague, ó máa fún ọ ní respect dáadáa. So àná la rí tí wọ́n ṣe movie premiere yẹn ṣe, ẹ máa rí bí wọ́n ṣe ń arrive síbẹ̀, tí wọ́n ṣe ń dé síbi event yẹn ní lẹ́sẹ̀lẹ́sẹ̀. Òlàmúwa fún yín. Whenever you come across our channel, ẹ tún máa bá wa subscribe. I love you so much.
Please get.
Daddy, ẹ káàsán.
Yeah.
Ṣé ẹ fẹ́ park síwájú ni? Ẹ park sẹ́nu ọ̀nà náà. Ẹ wà ó yẹ, ẹ máa bọ̀ sí nǹkan náà lẹ́ níbí. Ẹ máa bọ̀ máa àbẹ́ ẹ máa dúró. Okay, alright, yes ma.
Tó yẹn.
If you're with me, say yeah. I can see those at the back.
See all this ones. Bianca, ó ti bẹ jù.
I'm so happy because I'm not going to lie, I was a little bit scared, but let's go break box office. Let's go do it. Please, guys, come out to it's fun, it teaches. It's a beautiful one, trust me. On this one, trust me, I'm representing. Let's go break box office. So 28, let's start. I'm coming to Ikeja 28 to post the blog to Maba. 28, everybody, we are going all out. It's a beautiful movie. It's funny, it's fun, and teaches a lot.
Bá a ṣe rí Tóyìn lélẹ̀ tí wọ́n dé síbi event yẹn, ló bá ń jó lọ́wọ́, bó ṣe ń gbé body, ṣó máa náwó yẹn tán, ṣó máa náwó yẹn tán. Ṣẹ́gun Johnson, dátì ẹ̀ mọ̀, dátì ẹ̀ mọ̀, olówó akọrin bíbẹ̀ ẹ̀. Àríbí Tóyìn ṣe bẹ̀rẹ̀ sí ń jó, tó ṣe bẹ̀rẹ̀ sí ń gbé body, àríhàn àti Mercy Aigbe tí wọ́n ṣe jọ wà ń bẹ̀, tí wọ́n ní nice time, tó jọ ń jó papọ̀. Tóyìn náà sọ fún àwọn fans wípé kọjọ kọ́ wá wo movie yẹn tó bá ti jáde, torí òun náà feature nínú movie yẹn. Bọ́lájí Ògúnmọ́lá olú produce ẹ̀. Title rẹ̀ ń jẹ́ Àjọṣepọ̀. Tó bá di May 28, á bẹ̀rẹ̀ sí máa show in all cinema ẹ̀, home and abroad, káwọn fans náà tú yáyá kọ́dà yáyá kọ́ lọ bá wọn wò. Tóyìn bá ń jó, òun àti Mercy olóòtú lọ drag Mercy Aigbe níbi tó jókòó sí. Mercy Aigbe wọ very lovely red gown. Tóyìn náà múra ìró àti bùbá, torí òun ló ṣe ìyá ìyàwó nínú fíìmù yẹn, mother of the bride. Ibi tó ti lọ drag Bọ́lájí Ògúnmọ́lá rè wípé káwọn jọ máa jó, ibi tó ti drag wọn báyìí sórí dancing stage, lábárí Ẹniọlá, Ẹniọlá Àjàó náà bá drag wọn. Ẹniọlá ló win ní best dress, best female dress níbi event yẹn. Wọ́n fún ní ₦250,000 olóhùn ní. So bí wọ́n ṣe bẹ̀rẹ̀ sí jọ ń jó papọ̀ ní àti Tóyìn Abraham, àwọn fans bẹ̀rẹ̀ sí ń kí wọ́n, bẹ̀rẹ̀ sí yìn wọ́n pé yes, bó ṣe yẹ kó rí náà rí. Ẹ gbé body, ẹ gbé body, ẹ jọ jó papọ̀, kẹjọ ní nice time. This is very very good. Ẹ̀yin tèmi, kí ni opinion yín nípa ijó tí Tóyìn ń jó? Ẹ wò, Tóyìn kàn ń jó pẹ̀lú Mercy. Tóyìn àti Mercy wọ́n kàn jọ ní good time pẹ̀lú Ẹniọlá Àjàó. To me, it is very lovely. Ẹ mọ̀ pé Tóyìn náà, tó bá ti wà round àwọn colleague, òun náà máa ń, ó máa, as in, ó máa ń free dáadáa, ó máa ń bó ṣe jọ máa ní nice time, wọ́n ṣe jọ máa gbé body. Nǹkan tó dáa náà nìyẹn. So a rí bó ṣe lọ sí movie premiere lánàá. A lot of our Nollywood actors and actresses ní la rí tí wọ́n wá síbẹ̀: Rotimi Salami, Ọdúnládé Adékọ́lá. In fact, there are so much, there are so much tí wọ́n wá síbi event yẹn lánàá, tí wọ́n wá support wọn, which is very very good. Ah, àwọn fans bá ní àwọn máa wò ó tí Tóyìn tètè wá wà ń bẹ̀. Ẹ̀ wò, Tóyìn náà kàn jọ lánàá níbẹ̀ ẹ̀ world best, ó bẹ̀rẹ̀ sí ń gbé body. It was so lovely and nice. My lovely subscribers, if you are coming across our channel for the first time, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ tún máa bá mi subscribe, ẹ máa bá mi follow. Gbogbo ẹ̀yin tẹ́ ti follow channel mi, God bless you. Àwọn ìròyìn tó bá ń lọ ní agbo òṣèré ní tíátà wa, àwọn trending news àtúmọ̀mọ̀ mọ́. Thank you so much for always staying tuned. Thank you so much for always supporting Adejoke Celebrity TV. I love you so much. Àwọn celebrity news tó bá ń lọ, àmọ̀mọ̀ wa. Ṣé rí gèlè Ẹniọlá yìí, ohun gangan ló máa òun ló yẹ kó máa pè ní kọjú sọ́kọ kẹ̀yìn sálẹ̀, torí a rí pé òun ló win ní best dress ẹ̀ lánàá. Ah, Ẹ wò, òun àti Mercy kò jọ ń jó ni. Àwọn yẹn bá ní àárí pé wo bí Ẹniọlá bó ṣe múra, ó múra very very okay, àwọn wà very very nice. Wọ́n ṣáà celebrate movie premiere yẹn lánàá. It was so awesome and very lovely. Àrí bó ṣe bẹ̀rẹ̀ sí ń jó tí wọ́n ń gbé body tí wọ́n ní nice time. This is very. Bá a ṣe rí àwọn gbajúgbajà òṣèré ní tíátà wa ní bí wọ́n ṣe jáde nìyẹn láti lọ celebrate pẹ̀lú Bọ́lájí Ògúnmọ́lá for her new movie tó ṣẹ̀ṣẹ̀ gbé jáde. A rí Rónkẹ́ Oṣòdì Òkè tó náà sọ̀rọ̀ ẹ̀ pé káwọn fans jọ kí wọ́n lọ wo fíìmù ẹ̀ tó bá ti bẹ̀rẹ̀ sí ń show ní sinimá. Enjoy the rest of your video. Ẹ bá a drop opinion, ẹ bá a drop view nípa ẹ̀. Ẹ tún bá a subscribe. Tóyìn played a very great role in that movie yesterday and the movie premiere. A rí bó ṣe jó papọ̀ pẹ̀lú wọn.
Bolaji, Bolaji, well done. Congratulations, darling. And to our director, Kayode Kasumu. God bless you. He's a very wonderful person. Very wonderful man. And to each and every one of us, a kú oríire o. Oríire wa ò ní bàjẹ́ o. Please tell a friend to tell a friend. We've all seen this film and we know it's very, very interesting. Please keep talking about it. Put it on your social media handle. Let the world know what Àjọṣepọ̀ is. And we'll all be expecting you guys in the cinema. God bless you all. Good morning, gbogbo wa o. A kú ojúmọ́ ire. Ẹ ṣé máa.
Kí là ń kó?
Mo mọ̀ dúró fún yín ni o.
Okay, thank you so much.
Send your account number. Send your account number. Please, please, please. Thank you, thank you, thank you.
Hey, wanna move back and get good shots now. Please, can you hold on?
You're not too close, like.
Please, can you hold on? Just a second. Okay. Please, sorry, a minute. Oh yeah, move back. Move back. Move back. Bros, we say more move back when I dey come front. No move back so we go get better shot. We say make move back. Okay, let's go.
Let's go, let's go, let's enjoy. It's a fantastic movie, trust me.
Mommy, mommy.
Oya, move back o.
Hey,
Where you going?